To you, dandan ni. Ah, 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 ah. Truth is stronger than fiction. Ọ̀rẹ́ ṣòtítọ́. If you try to grab all, you will definitely lose all. Ìwà rere o ló yọ ọmọlúwàbí. A tree is known, no, it is known by its fruits. Èso wọn la ó fi mọ̀ wọ́n, ìwà wọn la ó fi dájọ́. You better be safe than sorry. Ṣerékòdé àdúgbò. Ṣe rere o, ká lè rí ìjà rẹ̀ gbé o. Ah, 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 ah.
Babe, ó ṣàn pé àdúgbò yìí ni. 'Cause close mo ń wò lọ́kàn yìí o.
Yeah, àdúgbò yìí ni. I told you with the GPS, I'll get his place.
So, you mean with all the atrocities tí ìwọ àti Wálé commit, you cannot find his house without GPS?
No.
In just 5 years?
No, babe. Ẹ̀kan péré lè máa tẹ ìgbà bíbá ẹ̀ kọjá back then. So, I think he's here. At least. Yeah, ibi báyìí ni. Yeah, at least inú mi ti ẹ̀ ń dùn pé ọmọ mi ti máa meet bàbá ẹ̀ lénìí. Mo máa rí bàbá ẹ̀.
Me, I'm happy for you if he doesn't deny it.
Aha.
Thank you. Yeah, ibi báyìí ni. This white house.
You're sure?
Yeah, very sure.
Okay, come.
Babes.
Good luck. Oh.
Thank you. Let's go in. Àjọ máa wọlé náà ni.
All right.
Yeah.
Okay. Let's do it.
Unlock from there for me.
Okay.
Yes, who is that? I'm coming.
Wọ́n má pa ìgbádùn tó wà náà dáǹsì díẹ̀, wọ́n má bàjẹ́ mọ́ wa lára.
Ẹ má bínú o, láti bo àti pé ta lẹ béèrè?
Daddy Tádé la béèrè, mummy Tádé mú Tádé wá sílé, so bọ́ sókè kò pọ̀ gẹ́ jáde fún wa.
Mummy Tádé mú Tádé wá sílé.
Kò tí ì yé ẹ. Nǹkan tó ń sọ fún ẹ ni pé sórí obìnrin tó wà ń bíbà, ìyàwó ọ̀gá ẹ ni. Ó mú ọmọ ọ̀gá ẹ wá fọ́gá ẹ, sóko pọ̀gá ẹ kó jáde síta.
Ṣé ẹ sure pé ẹ mistake address?
No.
Ṣé wọ́n alright?
Ọ̀gá yín jáde.
Mummy Tádé mú Tádé wálé.
Ẹ jọ, ta ló béèrè? Ẹ gbọ́, ẹ wo bí ṣé kò yẹ pa ìṣílẹ̀yà ibo lẹ ń bọ̀, ta lẹ ń béèrè?
Ẹ àwọn sister yìí ni mà wọ́n ní pé mummy Tádé wọ́n mú Tádé wálé fún Mr. Wálé tó jọ̀gá, pé Mr. Wálé ni daddy Tádé.
Ọ̀gá pé ní òṣì sọ̀hún wọ́n tó jẹ òṣì tó mọ nǹkan tó sọ. Ẹ wo, ẹ wo bí, ẹ wo bí jàre, tálí ó dà ìpẹ́ ìṣílẹ̀yà ibo lẹ́lẹ́ tí ń bọ̀, ta lẹ́lẹ́ béèrè?
Kí ni àṣìléyà sọ̀rọ̀.
Wálé, I am here to introduce your son to you. Ó lè ti sọ pé òun fẹ́ mọ bàbá òun for the past 5 years tó ti fi mí lẹ̀ mi ò sí rí.
So, son, that's your daddy. Go and meet your daddy. Go, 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 go and meet your daddy. Go.
Hey, stop there! Where are you coming from? Where are you going to? Go back to your mama.
My baby, come, come, come. Má yẹ kó gbómú ẹ, má yẹ kó gbómú ẹ, jọ̀ọ́ tó lọ, come here.
Jọ torí Ọlọ́run, ó gbọ́ kan tó ń sọ yìí. Ọmọ wa ni. Ẹ wo, ẹ sọ fún mi, mi ò gbọ́.
Etí ń dùn àwọn ìyá yín nílé.
Ẹ má rán wa sílé, ó tó bẹ́ẹ̀ yẹn, kí ló ń ṣe yín? Ẹ fara burúkú balẹ̀.
Ẹ wò, máa rán yín sílé, máa rán yín sí àwọn ipò ńlá bàbá ńlá bàbá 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 bàbá. Wálé, wọ́n ní wọ́n gbé sàn ni wá. Ṣé kí ló ń sọ? Anyway, later lọ̀rọ̀ mi àtẹ sọ fún ọ wípé kán jáde nínú ilé mi.
Wálé, mo kan torí ọmọ ẹ̀ ṣe wá fẹ́rẹ̀ yìí mi ò rí o, kò wá sí wa ní kò wá ní wa rárá. Ọmọ ni mo wá fún bàbá tó kí bàbá. Ọmọ pé láti bàbá tí ìyàwó ẹ̀ torí ìyàwó ẹ̀ tó máa ti gbèrè yẹn náà ló ṣe fi mílẹ̀. Jọ ọmọ èrè mo dẹ̀ fún ọmọ ẹ̀ wá pẹ̀. Ṣọmọ next tó fẹ́ ṣe sí wá gbọ́ ọmọ ẹ̀ because ó ti ń disturb me. I want to see my daddy. I want to see my daddy. Ọmọ náà ṣe wà fún máàmù bàbá ẹ̀. Ah ah. Ah, ó ní láti ṣókè náà. Bàbá sọmọ náà.
Ẹ kúrò nínú ilé mi, ẹ ṣáà jáde. Because ọ̀rọ̀ òṣì ẹ̀ ń sọ̀rọ̀ rúrù bígbà tó ẹ pẹ̀ṣẹ̀ jẹ ìgbẹ́ yó. Bí ọmọ àlè lẹ́ gbé wáyé ibi ilé tèmi ò dẹ̀ lè fún kò lè fún yín láyè.
Ó sọmọ àlejò, kí ló ń ṣe yín? Kò sọmọ àlè, ọmọ ọkọ níṣẹ́ gbọ́ bẹ́ẹ̀, ọmọ ọkọ lọmọ tó dúró yìí. Ẹ ẹ bẹ́ẹ̀ ni.
Ibi wá nílé bàbá ẹ, ẹ má mọ̀ pé ẹ tí ì rí ilé bàbá ẹ.
Kí ni?
Ó ti dé bíbẹ̀, ó dẹ̀ máa dúró àti wá fi wọn bàbá, ó dẹ̀ máa dúró sí bíbá náà ni. Babe, sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ẹ́ ó ti dúró, ó yá, ẹ̀yin ẹ má jáde, ẹ dúró, ṣe ti gbọ́? Ìwọ má ṣíkẹ̀ tí wọn kò jẹ́ kó jáde, mò ń bọ̀ wá bá wọn sí i. Wọ́n ẹ dúró, ẹ má ní wípé mo máa tún ajá ó máa jẹ yíyọ̀ nànà ajá ọ̀bá jẹ́ ibà pé ọlọ́pàá fún yín sì tó máa kó yín ẹ̀yin ọmọ àlè jáde.
Mo lè kí mo fẹ́ ṣe bẹ́ẹ̀ eléyìí ikú làwọn pípù yìí o.
Mi ò gbọ́ ọdún eléyìí, mi ì mọ ibi tẹ́ ti ń jábọ̀ sẹ́ẹ̀ ló kù lọ́rùn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, gbogbo nǹkan tẹ̀ ń sọ ni mò ń gbọ́. Ẹ ní sùúrù, mò ń gbọ́, mò ń gbọ́.
Ẹ̀yin náà ń gbọ́, ẹ̀yin náà ń gbọ́, wọ́n fẹ́ gbé ọmọ àlè wá ká mi mọ́ ilé.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé ẹ rí nǹkan tẹ́gbọ̀n yín ṣe? Ṣé ẹ rí nǹkan tí ẹ̀gbọ́n yín ṣe?
Ẹ̀gbọ́n mi,
Ṣé ẹ rí nǹkan tí ẹ̀gbọ́n yín ṣe? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀.
ẹ ní sùúrù, mò ń gbọ́ yín. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ nù ẹ.
Tí ẹ̀yin kò tí ẹ̀yin ní sùúrù bọ̀nà kó jẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ gbọ́ àwọn pípù yẹn ṣe mọ̀ wọ́n rí mi.
Somehow, bákan bákan.
Ṣé ẹ ti gbọ́? Ṣọ́rọ̀ nìyẹn? Ṣé ọ̀rọ̀ nìyẹn ní ẹnu ẹ? Ṣé ọ̀rọ̀ ojú òtí ẹ̀ tiẹ̀? Can you imagine? Somehow, somehow, gbogbo òṣì tó ṣe nìyẹn. Níta nìyẹn, àṣírí ẹ̀ ló tú sí mi lọ́wọ́ yẹn. Wọ́n fẹ́ gbé ọmọ wá ká èmi mọ́ ilé.
Tí ẹ ní sùúrù kó jẹ́ ká mọ nǹkan tó ń ti torí ẹ̀ wá náà. That's all.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló tún fẹ́ sọ? Wọ́n ní wọ́n gbé ọmọ àlè wá fún ẹ. Ó dé la inú ẹlẹ́, ó lajú ẹlẹ́, ó wọ̀ wọ́n, ó rí kankan sọ. Wọ́n wá ibi tútù, ọ̀pọ̀lọ́ wọ́n wá ibi tútù tó fẹ́ bá sí. Kò ń ṣe nínú ilé ti tèmi.
Ìyá Tọ̀míwá, ẹ ní kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, ẹ ní sùúrù.
Ẹ sọ fún ẹ̀gbọ́n yín, kò ń ṣe nínú ilé ti tèmi. Mi ò ní gba gbogbo òṣì yẹn láyè. Kò tiẹ̀ lè ṣẹlẹ̀ ní tó bá mọ nǹkan tó better fún ẹ̀sìn. Ẹ sọ fún pé kó lọ sọ fún ọkọ kúrò nínú ilé mi.
Ṣọ́ọ̀ṣì wà ń tà ní.
Wọ́n sì wá ta ẹni kó lọ sọ fún ọkọ kúrò nínú ilé mi.
Wọ́n wà ń tà.
Wọ́n sì wá ta. Wọ́n sì wá bẹ́ẹ̀ ni mo sọ.
It's alright, can you just calm down a little bit now?
Mò ń bọ̀. Ṣé o ní jẹ́ kí n sọ fún ẹ?
Relax now.
Ṣé o ní jẹ́ kí n sọ fún ẹ? Òyìnbó ló ṣe ń sọ yẹn, tó bá yá o máa sọ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Inú ilé yóò ní gba èmi àtẹ. Ìwọ ní orí láyà. So gbogbo I love you, I love you, gbogbo I love you tó máa ṣe. Àṣé you are a fake man. In fact, you know I love you.
But you know I love you. Come on.
I can see you love.
Hello màmí, ṣàlàáfíà lẹ wà? Ẹ wò màmí, wàhálà wà o. Ẹ wo, ẹ wá bá ẹ̀gbọ́n mi yọjú wàhálà tó kóra wọn sí yìí o. Àlóbìnrin kan bímọ fún wọn, bó ṣe mọ́mọ wálé nìyẹn. Ìyàwó wọn ti ń bá wọn fa wàhálà, ẹ wá bá wọn yanjú ẹ o. Ẹ̀yin náà fẹ́ wálé wa tẹ́lẹ̀. Kò sí wàhálà, ẹ máa bọ̀, ẹ wá bá wọn yanjú ẹ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ màmí, ẹ máa bọ̀. Wàhálà yìí ti pọ̀ ju, mo ò lè yanjú ẹ. Ok ma, ok ma, kò sí wàhálà mọ́.
Àṣírí, àṣírí ni o. Àṣírí, àṣírí ni o. Truth is stronger than fiction. Ọ̀rọ̀ ṣòtítọ́.
Débọ́lá, ìwọ ṣe sùúrù. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò ní gbà. Nígbà tó ti rí mi jókòó yìí, fárẹ́ ẹ balẹ̀, gbogbo ẹ máa níyànjú. Ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Wálé.
Ẹ wo màmí. Gbogbo eléyìí tó ń sọ yẹn má má dá lóhùn. Ní ìmọ̀ kan tó ṣe Débọ́lá tí ò farabalẹ̀.
Nítorí pé ọmọ kan gbé ọmọ wa bá mi pé ọmọ tóun bí fún mi nìyí o. Kó tẹ̀ jẹ́ ká farabalẹ̀ ká find out nǹkan tó rí lè ṣẹlẹ̀. Kí n assess ọmọ dáadáa. Ah, màmí, tẹ́ bá rí ọmọ tí mò ń sọ yìí, ọmọ yẹn jọ mí àfi bíi pé mi ni mo pọ̀ síta. Mo mọ̀ tí bí mo ṣe rí kékeré náà, mo ṣáà máa ń rí picture mi kékeré.
Ẹjọ́ èdè ìlú wo ló ń pè pọ̀ ọmọ kan ju ẹ? Ọmọ wo ló ju ẹ? Níbo ló ti gbà ju ẹ? Ṣé mi kọ́ ni mo bí ẹ láti kékeré ni? Ṣé mi mọ bó ṣe rí ni? Tó wá àbí mi ìrọ́mọ náà tó wá lọ́mọ kan ju ẹ? Ọmọ wo ló ju ẹ? Ọ̀rọ̀ kan ló ń sọ yẹn.
Mami, ẹ ti rí nǹkan tí mò ń sọ. Ẹ ti kọ́kọ́ òpònú tán sọ lẹ́nu tán lọ́mọ ọmọ àlè. Mami, ṣe ti rí nǹkan tí mò ń sọ? Ọmọ àlè tó gbé wá fún ẹ. Wọ́n lè wọ́n ní ọmọ àlejò ẹ. Ìwọ ní ọmọ àlejò ẹ. Mami, ṣe ti rí nǹkan tí mò ń sọ?
Èdè kan ló tiẹ̀ ń pè yẹn.
Ṣé ẹ ti rí nǹkan tí mò ń sọ?
Kò mọ ohun tó ń wí.
Ìwọ ní ọmọ àlejò ẹ. Ó ní ọmọ àlejò ìwọ. Ó ní ọmọ àlejò ẹ.
Wo
Ẹ̀gbọ́n ẹ ní ọmọ àlejò òun.
Ah, ó fẹ́ kọ́ ọwọ́ bọ̀
kó mọ̀ àlè òtí ẹ̀ lè jọ́ ń bolo
Ó ní ọmọ àlejò ìwọ.
mí lójú ni. Ó fẹ́ kọ́ ọwọ́ bọ̀ mí lójú náà.
Ó ní ọmọ àlejò ẹ. Màmí, ṣe ti rí.
ọmọ ìwọ ṣáà tiẹ̀ ṣe sùúrù. Ó kò kí ń wó ruru káwa ruru. Ó mọ̀ pé nígbà tí mi ò ṣàròbó, mo mọ ohun tí mò ń sọ. Gbogbo ohun tóun sọ pé ọmọ jọ òun yẹn, irọ́ ńlá ló ń pa.
Màámi, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ẹ̀gbọ́n mi ló lọ́mọ yẹn, ó jọ wọ́n tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Bọ́n ṣe ń rìn báyìí. Ẹ mọ̀ pé ìgbà tẹ́gbọ́n mi wà kékeré, irun wọn gùn báyìí. Wọ́n dàbí obìnrin. Exactly bọ́mọ yẹn ṣe rí nìyẹn.
Ó ṣe ìwọ jókòó tiẹ̀ jẹ́jẹ́.
God bless you.
Má sọ kankan.
Èmi rọ́mọ yẹn.
Mo ní ohun tó mọ̀ má sọ.
Àlẹ́ mi rí sójú sẹ́ ọmọ tí mo rí tẹ́yìn òní.
Màámi, ẹ rí náà, ẹ rí.
Ẹ máa gbà mí, wọ́n máa
Ọmọ ìjọ ẹ̀gbọ́n mi gan sẹ́.
Tẹ́ bá rí, ẹ̀yin lẹ máa mọ̀ pé ó jọ mí.
Òbí ẹ̀gbọ́n kan ni.
ẹ máa nà mí síra yín.
Irọ́ mo ń
Kẹ́yìn ohun tí mo sọ lọ́wọ́.
Ṣé àwọn báyìí ò rí àwa débẹ̀ àwa rọ́mọ yẹn?
ṣàlàyé. Yeah, hello, Fade. How is my son, Tade? Oh, okay. You see, yori ọjọ́ tẹ wá yẹn, hey, ó cause wàhálà gan-an. Since that time, my house has been on fire. Ah, but ó sọ fún mi pé o lóyún fún mi náà. Nǹkan tó kàn sọ fún mi ni pé o ti relocate lọ sí state. Okay, nǹkan tó máa ṣẹlẹ̀. Jọ̀ọ́, hold on, I'll call you back. Yeah, hello. Jọ̀ọ́, hold on. Are you still there? Yeah, I'm sorry about that. Are you with your friend? Ah, okay. This is what I'm gonna do. I will come over and take you guys out for lunch so we can talk more better about that. So, is my son fine? All right. When? Tomorrow next? Oh, good. No problem. So I'll pick you guys up, okay? All right then. Bye. And my regards to my son, okay? All right. Bye. Oh.
Ẹ̀gbọ́n mi, ṣé bínú ilé ṣe ń gbóná ṣó tẹ́ yín lọ́rùn ni? Ẹ wo, ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Ẹ jẹ́ ká wá solution sọ̀rọ̀ yìí. Lọ́ ṣe máa ń sọ pé iyún 20 ọdún á máa jóni lọ́wọ́ fẹlifẹli ni.
Whoa, àbúrò. This is a costly mistake that I made years back and it's now haunting me so real bad. Ó dẹ̀ mọ̀ pé mi like my hurt ìyàwó mi. I don't even know how to convince her right now. She is so angry. I don't know.
I can imagine what you are going through. Mo dẹ̀ understand nǹkan tí ìyàwó náà ń go through. Kò sóbìnrin kankan tó lè gbàrú ẹ̀. Lọ́ ṣe máa ń sọ pé kò sáṣegbé o, àṣepamọ́ ló wà.
You see, I'm so confused right now. I don't even know what to do or what to say.
Débọ́lá ń fìtìnà tì mí nulẹ̀, kò jẹ́ kí n ní breathing space. Ah.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, èmi máa advice yín pé kẹ́ lọ ṣe DNA test. Ṣé ní DNA test yẹn, ó máa rí àrídájú pé ẹ̀yin lẹ lọ́mọ. Ẹ kú lè dánmọ nù. Torí pé àmọ́ ọmọ tó máa ṣọlẹ̀ nínà.
True, true.
Tẹ́ bá dẹ̀ ti ṣe DNA test, ẹ máa rí àrídájú pé ẹ̀yin lẹ lọ́mọ. Adé lọ bá àwọn ẹbí, wọ́n wá báyàwó yín sọ̀rọ̀. Wọ́n dẹ̀ forgive yín.
I think you have a point there. I think DNA test will do that solution. Ó dà pé nǹkan tí màá ṣe nìyẹn.
Wo DNA test kò wọ́n. Kò ṣàwọn jù.
Tó bá ti wà wọn kọ, ṣé ọ̀rọ̀ owó nìkan tá à ń sọ yìí ni? Àní kí n ti rí àrídájú wípé èmi gangan ni mo ní ọmọ. Èló ganan fẹ́ ṣe DNA test, mi ò ní lè afford ẹ̀. Come on.
Ẹ̀yin lẹ lọ́mọ. Ẹ wò ó, tẹ́ bá ti rí bẹ́ẹ̀, tẹ́nìkan ò bá pẹ́ṣẹ́. Báwo, ó ti ṣe tán?
Bẹ́ẹ̀ mà, mo ti ṣe tán. Mo ní kí n wá sọ fún yín náà ni pé ṣé kí n máa sá fún yín.
Ẹ̀gbọ́n mi, ṣé kọ́ bá ń gbé jẹ?
Food? No, I'm not ready for food now.
Máa lọ, máa pẹ̀, máa lọ.
Ṣé ti yẹ èló náà fẹ́ ṣe DNA test tó yẹ pé mi ò ní lè afford ẹ̀? Kó tiẹ̀ wọ́n gan-an. Ọ̀rọ̀ tí wà nílẹ̀ ń sìn ni pé kí n ṣe kí n lè rí àrídájú pé èmi gangan ni mo ní ọmọ.
Ẹ̀yin tí ẹ lẹ́ní. Tíṣe ò bá pẹ́ ni, ẹnìkan ò pẹ́ṣẹ́ o. Make haste, tó bá ti dàárọ̀ la, kẹ́ lọ bẹ̀, kẹ́ lọ ṣe.
Ìwọ náà rí pé ọmọ yẹn jọ mí.
Ó jọ yín bàjẹ́.
That's what I'm saying.
Gbogbo ẹsẹ̀ yín báyìí ló mú, ọwọ́ yín báyìí, bẹ́ẹ̀ ṣe ń rìn ló ṣe ń rìn.
Wo àárọ̀ la gbàrà báyìí.
Ah, ah, Wálé.
Yeah, hello Fade.
I'm fine. Mo wà okay.
Yeah, ọmọ mi ńkọ́?
Ẹ ọmọ ẹ wà okay.
How is he?
Yeah, ó wà okay.
Can you do me a favor, please?
Kí nìyẹn o?
I'd like you to bring Tade to the lab for a DNA test. I actually want to do it for a purpose, just because of my family.
Ah, kí ló mean by pé kí mọ́mọ́ wá sí lab ó fẹ́ ṣe DNA test? What's that? Jọ, ṣé àwọn ẹbí ẹ̀ wọn ò rí pé ọmọ yẹn jọ ẹ ni? Ìwọ lọmọ yẹn jọ náà fẹ́ ni pé o pọ̀ ọmọ yẹn látẹnu ni. Jọ, tó bá ti rí pé kò tó bá ti mọ̀ pé ọmọ yẹn ò jọ ẹ, bóyá kó fi mí lẹ̀ sí tèmi. Ah, ó ṣe máa sọ pé kí n gbọ́mọ wá pé ah ah.
Oh, come on, man. I know what I'm doing. I just want to prove them wrong. Oh, listen, I know Tade is my son. I could see the resemblance, okay? Just for a proof.
Anyways, kò sí wàhálà. Tó bá ti di àárọ̀ ọ̀la.
Let's say about 10, then I will forward the address to you, okay?
Bí 10. Alright, kò sí problem. Alright, take care.
All right, thank you very much. Stay blessed, bye. Ah, Ọlọ́run. Uh-huh.
Kí ló kí ni mo gbọ́? Kí ló ṣẹlẹ̀ gan?
Ó ló fẹ́ ṣe DNA test.
DNA. Eh, kò bad now. At least o mọ̀ kóun ló máa ń wà pẹ̀lú jù. Then òun ló carry jù. So ṣé kò dá ẹ lójú ni? Kí ló ń ṣe ẹ́ náà?
Ẹ kò ṣe pé kò dá mi lójú. Nígbà yẹn lóòótọ́ ẹ máa tẹ̀lájọ máa ń wà jù and all that.
So? So?
Àbọ̀ kò need DNA test náà. Ọmọ jọ bọ̀bọ́ yìí náà. Látìgbà tí mo ti bí ọmọ báyìí mo ti mọ̀ pé Wálé ló lọ́mọ, pé kò sẹ́ni mi. Àkíwá kí ló fẹ́ máa stress mi fún pé kí n máa ṣe DNA?
Ọmọ gbàgbé tó bá ṣọ̀ fún ẹgbẹ́ lọ. Ó mọ̀ pé ó carry. Ọmọ ẹni tó bá lówó ló lọ́mọ o. Olówó ló lọ́mọ lọ́rọ̀ yìí. Eh? Baby dáa. Ah, just dey waste time.
Bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n ti ṣe mo máa waste time ẹ̀.
Ah,
Congratulations, sir. Yes, result DNA tá a ṣe ti jáde. Ó dẹ̀ yẹ kó yá wípé ẹ̀yin lẹ lọ́mọ.
I'm a father.
Yes. Whoa! Congratulations once again. And congratulations to you.
Thank you. Thank you. Thank you, doctor.
You're welcome.
Thank you.
Hello, Fadé. Ọmọ òṣìwò nìyẹn? Àbí nǹkan ṣe ó lò sí ní ẹni? What do you take me for? Eh? Ìwọ bí ọmọ àlè, ó sọ fún mi pé ṣé wọ́n ti confirm ọmọ tó bí ọmọ àlè ni, my friend.
Ah, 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 ah. Truth is stronger than fiction. Ọ̀rẹ́ ṣòtítọ́. If you try to grab all, you will definitely lose all. Ìwà rere o ló yọ ọmọlúwàbí. Ewúrẹ́ fẹ̀yìn gbògiri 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 olówó ẹ̀ o. Ó rò pé ògiri o, olówó òun lòún bàjẹ́. Kó tó di pé ó yé, gbogbo ara ti bàjẹ́ tán. If you throw stone, it will come back to you dandan ni. Ah, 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 ah.
Olúwa mi, ẹ káàbọ̀ o. Olúwa mi, ẹ káàbọ̀. Ẹ bọ̀ wọlé bọ̀. Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀. Ọlọ́run kékeré tèmi nìkan.
It is known by its fruits. Èso wọn la ó fi mọ̀ wọ́n, ìwà wọn la ó fi dájọ́. Better be safe than sorry.
Debola, there is good news.
Erékòdé àdúgbò. Ṣe rere o.
Debola. Darling, darling, I told you this is good news. Ó ní mọ̀ nǹkan tó bì tí mo rí sìn ṣá. Dókítà pè mí pé test mo wá ṣe yẹn pé nìkan ni mo ní ọmọ. Aṣọ ọmọ àlè lọ́wọ́ yẹn. I told you. Wo result yẹn.
Ṣé o ti rí sí i? Àgbàyà nìyẹn, bó bá ṣe gba ọmọ àlè wọnú ilé yìí nìyẹn.
Ṣe rí ìyá
Ṣẹlẹ́gbọ̀n yín, bí bá ṣe gbé ọmọ àlè wọnú ilé yìí nìyẹn tó ló jọ̀hún jọ̀hún.
Ìyá Tọ̀míwá, ṣé wọn pé mo sọ fún yín? Mo ní tí ọba ní sùúrù, sùúrù ṣe ohun gbogbo tán, ṣe ti rí báyìí.
Then má blame me. Ṣé wo rí pọ́nmọ yẹn jọ mi? Tó bá wọ ọmọ yẹn dáadáa, there is something in that boy.
Ṣé o tún gbọ́? Ṣé o tún gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ?
Boy yẹn jọ mí.
Ọmọ yẹn ọmọ àlè, ó tún lọ́mọ àlè jọ òun.
Ẹ wo, ẹ má dá wọn lóhùn, ẹ̀gbọ́n mi kò jọ yín rárá.
Ẹ́
Ọmọ àlè gidi lọmọ ẹ, kò fìbí kọ́kọ́ jọ yín. Níbo ló fi jọ yín?
ah, kò jọ mí.
Ẹ̀gbọ́n mi kò jọ yín, ọmọ àlè ni, kò jọ yín.
Lẹ́nu ẹ̀.
Kò jọ yín, kò ní irun funfun tẹ̀ ní.
Ó ti gbàgbé pé ńgbà tó wọn kékeré onírun bí mo ṣe nínú bí
Ó lọ fi jẹ lómìn ni.
Wo wo bí
mo ṣe nínú gúngùn.
Kò jọ yín, ẹ̀gbọ́n mi. Ẹ mọ̀ pé mo lè parọ́ fún yín, èmi ń rí dáadáa.
wo.
Ayé o.
Anyway, yọ ọkọ mi, ẹ ṣàlàyé fẹ́gbọ́n yín dáadáa. Kó má tún bẹ̀rẹ̀ ìrìn àrè tó máa ń rìn káàkiri yẹn tó máa ṣe wo.
Kò sí yẹn mọ́, kò sí yẹn, kò sí yẹn mọ́, ẹ̀gbọ́n mi.
Kó má di wípé tí máa fi ojú ẹ̀rí nínú ilé yìí, mo máa dín ẹ̀mí ẹ̀ báyìí lórí iná ni.
Ọlọ́run ò ní jẹ́ ìyàwó mi, sùúrù ni, kò sí yẹn mọ́. Ọmọ àlè lọ́mọ yẹn, orí lọ́la ni ó fẹ́ wá bá sí.
Etí wo ló ń bá mi gbọ́? Pé mo bímọ, mi ò mọ bàbá ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ sọ fọ́mọ mi tó bá dàgbà? Kẹ̀dẹ̀ rí mo ti lọ fi Wálé ràn. Gbogbo wọn dẹ̀ sọ pé àwọn kọ́ làwọn lọ́mọ, àwọn kọ́ làwọn lọ́mọ. Èèyàn mẹ́ta péré ni mò ń date nígbà yẹn. Àwọn mẹ́ta ni adẹ̀jọ́ ní nǹkan papọ̀. In fact, mi ò mọ̀ bóyá Débọ̀ ni àbí Káyọ̀dé.
Tàtúni. Babe,
But there is this particular guy náà again gbà yẹn náà tí mò ń date. But ẹ̀kan péré lè máa tẹ̀jọ́ ní nǹkan kan papọ̀. Ah,
Ẹ̀kan doyún náà.
Ṣòro, jẹ́ kí n sọ fún ẹ, wo babe, má fúnra ẹ ní hypertension rárá.
no.
Tí since tí result ti jáde báyìí, there is nothing we can do. Babe, if I were you, since tí result ti jáde báyìí, wà ló gbé báwọn lẹ́yọ kọ̀ọ̀kan ní èyí tó bá jọ tiẹ̀ á ẹ mú, èyí tó bá ń ṣe tiẹ̀ wàá mọ̀. At least nọ́mbà wọn ò tí kú, wọn ò dẹ̀ tí kú láyé. Ọmọ WhatsApp náà mọ èyí tó yẹ kó tọ́ sí náà. Má fúnra ẹ hypertension lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan.
Ẹ̀sìn leléyìí, ọ̀rẹ́ mi.
Òun ṣẹ̀sìn, ah, ayé ń ṣerú ẹ̀.
Gbọ́ tèmi, jára ẹ̀, ṣó yẹ? You dey town now, you get brain. Leave matter for Matthias.
Sure.
Kí ló ń ṣe ẹ́? Sórí, ó máa yára ẹ̀ ń brain ni o. Ó máa gbé lọ fún wọn ní èyí tó bá ti gbà mú òun ni bàbá ọmọ. Kí ló dé?
Bẹ́ẹ̀ni, especially tó bá wà solid, tó standard, tó gain ground dáadáa, wàá gbé fún, kò ní sí issue.
Ẹ tó bá dẹ̀ ti ṣe DNA, eléyìí tó bá ti mú òun ni bàbá ọmọ.
Exactly.
Okay. Kí ló ṣe léyìí tí o pick call báyìí? Eh?
Ah, ah. Fadé ń délé ìkẹ́. Ṣé tó ń pè mí tó gbé Nàìjíríà ni?
Ah, hello.
Lọ Fadé. Báwo?
Mo wà okay, what's up?
Àgbà olóde mi mọ̀ pé wà round.
Ah, mo ti dé láti bí 2 weeks ago. Mo dẹ̀ ti ń pe nọ́mbà ẹ̀, ò pick.
Ṣé kò sí òyì tí mo rí kọ̀lọ̀ ẹ̀ yìí?
Ah, mo fẹ́ rí ẹ ni.
Ah, oh, dẹ̀ máa ń busy o. Wọ́n pe mo láwọn ṣọ́ọ̀bù kéékèèké kan tí mo ń maintain náà.
Out of your busy time náà, ó yẹ kó lè rí mi. Tó bá tẹ̀ ń busy, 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 at least ó yẹ kó lè sọ pé ìjọ́ kan kó tiẹ̀ rí mi.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lálẹ́, ẹ máa sọ báyìí máa hook up.
Okay. Alright, kò sí problem. Jọ̀ọ́ má jẹ́ kó pẹ́ o.
Alright, ó ṣe.
Alright, take care.
Lẹ́jọ́ wo ló fẹ́ béèrè bẹ́ẹ̀ o?
Kásán, ṣé kí bá yín gbé chair wá fàlejò yín?
Báwo?
No, mo ti ní the chance. Káyọ̀dé. Ọ̀, mo tẹ̀ ní nǹkan kan tí fẹ́ sọ fún ẹ tó mọ̀. Ọmọ ẹ wà lọ́wọ́ mi, ṣé ò ní gbọ́mọ yìí?
Fadé ò fọ́ ni. Ṣé tí ẹ bá travel lọ sílẹ̀ ìmọ̀ orí ẹ̀ máa ń change ni?
Mo ò ṣeré o. I'm not joking. Like, ọmọ ẹ wà lọ́wọ́ mi.
Tí bá gbọ́ ẹyẹ, ọmọ wo ṣé tí o bí kò tó lọ àbí ìtò bí nígbà tó lọ àbí I don't understand.
The thing is, kí n tó lọ, mo lóyún, so mo lọ bí sọ̀hún.
Ẹ mo ẹ ẹ.
Ìwọ ló lọ mọ.
Fadé.
Inú ẹ̀ dùn àbí?
Dùn mí nínú ni, inú mi ń dùn. Ṣo normal ṣá? If na play, make you stop am o.
No, like seriously, I'm not joking. Ọmọ ẹ wà lọ́wọ́ mi. Yes, ọmọ tí mo dẹ̀ sọ yóò ti dàgbà. Ó jọ ẹ̀ gan tó bá rí ọmọ yẹn, inú ẹ̀ ah.
Ó jọ ìyá ẹ̀. So serious. Ṣó wa ó dàbò orí ẹ̀ ti dàrú.
Ah, ìgbà tí mo sọ pé mo bímọ pé ìwọ ló lọmọ, inú ẹ̀ dùn, ó rẹ́rìn lọ. That means pé o ti ready láti.
Ẹ̀rín ẹ̀sìn ni mò ń rí, mò ń bẹ́ẹ̀, mò ń ké fún ẹ gidi gan ni o. Like mò ń ké fún ẹ gidi gan, ó dàbò ti ya wèrè. So mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ, oh, wọ́n ti sọ fún ẹ pé change ti wà lọ́wọ́ mi. Ok, wọ́n fẹ́ bá mi ṣí tap tí mo máa kó orí ẹ̀ ti.
But I'm not.
Láyé láyé ẹ láyé láyé tó bá tún bá mi try orú ẹ.
Ọmọ yẹn jọ ẹ̀ gan o.
Ó jọ ìyá ẹ àbí kó jọ bàbá ẹ.
Ẹ̀ náà ìgbà yẹn náà tó ń ṣe ó ṣáà ń dà sí náà. Ó mọ̀ pé akànlọ normal ni.
Jọ ṣé kí n dà sílẹ̀ lẹ́ẹ̀ ni? Jọ ibo ni kí n dà sí?
Ẹ bọ́ ó yẹ kó expect pé outcome ẹ̀ lélẹ́yìn náà.
Ṣé ọmọ mo dà sí àbí level mo dà sí? Ó sick.
Kí ló ń dọmọ?
Ó yẹ ti dàrú, èmi ò ní mọ̀ tó bá jẹ́ ọmọ ló wà mẹ́.
Ah ah, Ṣé fẹ́ nà ni?
Nọ́jíbù ni mi ṣe lè nà.
Ṣé ò ṣe ń bẹ̀ ni?
Nígbèlè ṣé èmi ẹ̀dàbẹ̀ ti ya wèrè.
Ṣé ìwọ kọ́ ló lọmọ ni? Kí ló ṣe farabalẹ̀ jọ?
Bọ̀bọ̀ ilẹ̀ bọ̀bọ̀ yóò lẹ́bi, kò lẹ́bi, kò lẹ́bi ni.
Ẹ ti ya wèrè.
Ìwọ kọ́ ló lọmọ. Burúkú lọ jàre ọ̀dẹ́ náà tó kí ni problem, babe?
Ṣọmọ ni àbí ọmọ? Wáyé ẹ.
Ah, babe.
Ah, babe, forget that one.
Ṣáínà jẹgẹ wọn kò ní
Mo like ẹ. Báwo lẹ ṣe
Bọ̀bọ̀ yóò sí
part one gbàgbé o.
ń ṣe báyìí?
top 10 náà, kí ló wá dọ̀dọ̀ bọ̀bọ̀ lórí burúkú kò sí top 10 náà.
Ẹ̀yin náà mọ̀ tó ṣe ń lọ náà pé kó dà sí gbà yẹn náà.
Ah, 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 ah.
Ó ní jẹkújẹ ní ẹkọ kẹnu rírùn náà, ó rí bóyá rí ni táùtù ló ń tẹ̀lé ó ṣí kalẹ̀ fún.
Agbèrò leléyìí.
Ọmọ
Ah, mo gbé láyé mi. Ah.
ọmọ ò pọ̀jù rárá, I can't imagine that. Ó rí bó ṣe rí ni.
Ah, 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 Truth is stronger than fiction. Ọ̀rẹ́ ṣòtítọ́. If you try to run, A tree is known, no, it is known by its fruits. Èso wọn la ó fi mọ̀ wọ́n, ìwà wọn la ó fi dájọ́. Better be safe than sorry. Fẹ́rẹ́kọ̀dé àdúgbò. Ṣe rere o, ká lè rí jà.
That's okay. Kò sí boot kò kọ́ ẹrù
Wow, good to be home. I miss you, Mom.
Mom, where is my dad?
Ah, ọmọ bàbá ẹ, where is my dad? Dádì ẹ wà nílé.
Ó ga ò, ṣé ara woman yóò tí ìyá náà ni?
Ààrẹ ò tí ì yá wọn. A dẹ̀ ti gbìyànjú gbìyànjú, ìwọ ọkọ ẹ̀ ti try.
Ìyá.
Ah, ká ní èèyàn míì gan ni nǹkan tó ń ṣe wọ́n ń ṣe ni àti give up tipẹ́tipẹ́.
Ládùúró tọkọ ẹ̀ ti ná. Àánú máa yẹn máa ṣe mí o. Mo pé ẹni tó bá ń ṣàárẹ̀ kò ń ṣòun gangan ló ń ṣàárẹ̀, ẹni tó ń tọ́jú ẹ̀ gangan láláàárẹ̀.
I tell you, kọ́nà bá mi wò wọ́n sọ̀rọ̀ kí yẹn ti pọ̀ jù, ó dẹ̀ ti wọnú ara wọn gan.
Àmín. Ó dáa kí èèyàn nífẹ̀ẹ́ tòótọ́ o, ká lọ́kọ ò nífẹ̀ẹ́ ni. Wò ó, bóyá kò bá ti kú.
Wò ó, jẹ́ kí n lọ join wọn, má padà rí. Wò ó, jókòó náà, máa join ẹ later.
Wò ó, sọ fún dókítà ẹ kó má ní mi lára mọ́ o, ìwọ ni mo wá kí kò ń ṣe òun.
Ẹ dẹ̀ ń wojú ara yín, kí ló ṣẹlẹ̀ gan? Ẹ bá mi sọ̀rọ̀ náà.
Sir, nítorí ìyàwó yín ni,
Yeah. Okay, what about her?
nítorí condition ìyàwó yín, ṣé mo wí pé látijọ́ iná à ń gbìyànjú náà ni.
I know that.
Ẹ̀rẹ̀ ń pàwọn doctor, a kàn ń gbìyànjú náà, Ọlọ́run ọba nìkan ló máa ń ṣèwòsàn. And I know that you've tried a lot. Ẹ ti try gan-an kẹ́ ẹ gbé wọn wá fún treatment, kẹ́ ẹ gbé wọn padà. But as it is now, ó ti ju agbára wa lọ. Ṣé mo pé àìsàn tó ń ṣe ìyàwó yín, cancer related disease ni.
That I know.
Sir, I'm afraid to tell you. Ìyàwó yín ní less than 3 to 4 months.
So, no, I didn't get that clear.
Three to what?
3 to 4 months.
Months?
Yes.
Ah!
Ṣé mo pé àwa doctor à ń gbìyànjú, but Ọlọ́run ọba ló ní dídí lọ́wọ́.
That is as good as dead. Ah, kí lẹ̀ ń sọ yìí now? Is there nothing you can do about it?
Please calm down, calm down.
I can't calm down. Ẹ sọ pé ìyàwó mi máa kú in 3 to 4 months. Ó dẹ̀ ní kí n calm down. Is there nothing you can do? Why are you the doctor?
Ẹ wò, nǹkan kan ló tún wà.
Ah ah. Ẹ̀hẹ́, mò ń gbọ́.
Àwọn specialist kan wà ní Cuba tó jẹ́ pé disease tó ń ṣe ìyàwó ní ọ̀gbọ́n náà specialize lé lórí.
That's good.
Yeah. And kò ju two hospital lọ́nà ní all over the world. So.
So the solution. Yes. The solution. Ẹ̀hẹ́, nǹkan tí mi fẹ́ gbọ́ nìyẹn.
Sir, I ní láti contact hospital yẹn.
Okay.
Test that you carry out, àwọn oògùn tá a ti lò. And then wọ́n máa bẹ̀rẹ̀ stage tí patient yẹn wà. Contact kan ní lọ́dọ̀ yín ni pé ẹ láti fọwọ́ sí ìwé. Then.
Ẹ lọ mú wá now. Where's your biro? Where's your pen? Pen yìí dà now.
Ẹ ṣe sọ̀rọ̀, sir.
Explain everything fún yín tán.
Mo ti gbọ́, ṣe bí máa sign ni. That's what you just said now.
Ẹ má worry, ẹ má worry. If you do that, tí máa pe nurse.
Ẹ pè wá, ẹ pè wá.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́ tí mo dẹ̀ rí báyìí náà? Come on, cheer up. Yeah?
Ọkọ mi.
Yeah.
Adéwálé tèmi nìkan ṣoṣo.
Yes, darling. Come on, ó ń jẹ́ kẹ́rù bà mí náà. Sọ̀rọ̀.
Ọ̀rọ̀ kan máa ń gbé mi lọ́kàn sókè.
And what could that be?
I want you to do me a favor.
Oh, come on. You know, if you ask me anything, I will do it for you. What is it?
Are you sure?
Tell me. Sure, I will.
Mo fẹ́ kó fẹ́yàwó mi tó máa lè tọ́jú àwọn ọmọ mi tí ò dẹ̀ ní fìyà jẹ. I just want you to promise me that you are going to do that for me. This is my wish. Nǹkan tí mo fẹ́ lélẹ̀. Nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi.
Adebola, Adebola, listen now, listen.
Tó máa lè tọ́jú ẹ̀.
Listen. It's all right now. Listen. Come on now.
Tọ́jú àwọn ọmọ.
Please listen to me. Listen to me. See.
Tí a ò ní jẹ.
Ní sùúrù.
Tí a ò ní jẹ àwọn ọmọ mi.
Ìyà ò ní jẹ́ kankan nù wá, fi ọkàn ẹ balẹ̀. Now listen. Mo ti sọ fún ẹ pé kò sí nǹkan.
Promise me. Promise me, do it for me.
But listen to me first. Listen and relax. Nǹkan kan ò ní ṣe ẹ́. Kò síbi kankan tó ń lọ. Wo, ìwọ ò ní kúkíkúkú kan bí kò ṣe yíyẹ. Àti wọ́ o, àtèmi o, àti àwọn ọmọ wa. Ẹnì kankan ò ní di ẹni àwátì láàrin wa. Lọ fi ọkàn ẹ balẹ̀. Why are you stressing yourself like this? Come on now. Ṣé nǹkan tí doctor sọ yẹn ni wọ́n ti gbàgbọ́ ni? Ṣé ò ní faith ni? Where's your faith? Eh? Please, please stop that. Okay? Stop it. Nothing will happen to you. Hello? Kí ló ṣe ẹ́? Come on now, stand up, stand up. Dìde. Dìde.
Ẹni ìjà ọba ló ń pera ẹ̀ lọ́kùnrin.
Hello?
Ojú ni màálù rọ̀ o, ọbẹ̀ ò dára lọ́rùn o. Ẹ̀rù bà mí yéye, gbà mo gbọ́jọ́ àti sùn. Ìgbà mo bá dijú tí n ò rẹ́ni kankan.
Ṣé mi ò ní kó báyìí?
Tí ó ké mi nìkan, èmi nìkan níyẹ̀wò
Àǹtí, ẹ̀ ń wò mí níran ni.
wá ṣú.
Ah, Ọlọ́run. Ah, Ọlọ́run. Ah, Ọlọ́run. Bàbá mi tọ́jú àwọn ọmọ mi.
Why tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Kí ló tẹ fi ń sọ̀rọ̀ báyìí?
Ọlọ́run bá mi tọ́jú ọkọ mi.
Ìyá Tọ́míwá, why tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ṣé gbogbo ẹ̀ ló máa ń já síkú ni? Àwọn dókítà tó wà ní Cuba, wọ́n specialize lórí àìsàn tó ń ṣe yín. Ibẹ̀ là ń gbé yín lọ. Why tẹ̀ wá ní faith? Tẹ̀ ń sọ pé ikú, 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 kí ló dé? Ẹ nígbàgbọ́ náà. Gbogbo ẹ̀kọ́ ló máa ń já síkú o. Gbogbo ẹ̀kọ́. Tí o bá nígbàgbọ́, ìgbàgbọ́ máa múyàn lára dá. Ẹ̀kan ké ẹ̀ ń wá rí sọ sí bíbá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó máa bá yín tọ́ àwọn ọmọ yín. Ẹ̀mí yín lẹ máa fi tọ́ àwọn ọmọ yín.
Àmín o. Àmín o. Àmọ́.
Kí ló ń ṣe yín, ìyá Tọ́míwá? Ṣé bọ́kọ yín ti ń work lórí travelling yín? Láìpẹ́ láì jìnnà, wọ́n máa gbé yín lọ sí Cuba. Ẹ̀yin kì yóò kúkú kúkọ bí kò ṣe níyè láti ròyìn iṣẹ́ Ọlọ́run. Why tẹ́ ẹ̀ nígbàgbọ́ lórí nǹkan? Ẹ nígbàgbọ́ náà. Wọ́n ní tí èèyàn bá nígbàgbọ́, ó máa ń múyàn lára dá ni. Tẹ́ bá ti nígbàgbọ́, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Ojú ni màálù rọ̀ o, ọbẹ̀ ò dára lọ́rùn o. Ẹ̀rù bà mí yéye, Bọ́jọ́ ti sùn, ìgbà mo bá dijú.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí. Ẹ̀yin ọkọ mi, mo fẹ́ kí ẹ bá mi bẹ́gbọ́n yín sọ̀rọ̀. Kó fẹ́yàwó mi wá sínú ilé tó lè tọ́jú gbogbo yín, tó lè bá mi tọ́jú àwọn ọmọ mi, tí kò ní fìyà jẹ ọkọ mi. Ẹ jọ̀ọ́, lọ́kọ mi, ẹ wò, mo bẹ̀ yín.
Ìyá Tọ́míwá, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ bá ìyá Tọ́míwá? Go anyway, ọ̀rọ̀ yín ti yé mi, màá wá nǹkan ṣe sí. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹ ní kúkú òjijì, ẹ̀yin lẹ máa ṣe ìyá àwọn ọmọ yín kalẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ló ń pera ẹ̀ lọ́kùnrin, ojú ni màálùú rọ̀ o, ọbẹ̀ ò dára lọ́rùn o. Ẹ̀rù
Auntie mi, it shall never be your portion in Jesus' name. I wish you all the best. Ah.
Amen oh, in Jesus' name. But all the same, alátiṣe mi má ti ṣe ààrẹ torí tó bá lọ já sí.
Ẹ má sọ bẹ́ẹ̀. Ṣé láwọn dókítà tẹ̀ ń wo yẹn, wọn kì í ṣọlọ́run. Ẹ ní sùúrù náà. Kí wàá lọkọ yín ti sọ sórí nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ àbúrò ọkọ mi má ti promise mi wípé òun máa bá mi wáyàwó fọkọ mi. Ẹni tó máa lè tọ́jú àwọn ọmọ mi, tí ó yà òfin ní jẹ́ ọkọ mi, tó máa lè bá mi dílé mú, tó bá já sí bákan náà.
Àǹtí mi, àǹtí mi. Kí ló dé ń ṣe gbogbo eléyìí? Ẹ ti pa, ẹ ti kún already. Ha! Àǹtí mi, ṣé kò ń ṣe pé fún alára yín lè fẹ́ fi ọwọ́ ara yín dá ilé yín rú ṣá? Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ ń rò yìí ò lè ṣeé ṣe.
Wo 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 wo, jọ̀ọ́ má dákún wàhálà mi.
Ah.
Ìwọ ló máa tẹ̀lé mi travel lọ sí Cuba fún treatment mi o. Mo ti bá ọkọ mi discuss ẹ̀.
Ó dáa, ó dáa, àǹtí mi, tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ ni, tó jẹ́ pé nǹkan tó wù yín látọkàn, ó yá, èmi ti gbà báyìí láti ṣe. Mo máa mú èèyàn tí ẹnu yẹn máa ká máa mú wá this time around. Kò ní jẹ́ pé gbogbo ìgbà ni àwọn àbúrò ọkọ yín máa bá yín ṣe gbogbo nǹkan, àwọn ẹbí ọkọ yín kò ṣe gbogbo ìgbà lọ́wọ́ máa ranjú mọ́ láì fún yín tó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ah!
Ṣo ṣáà ti gbà láti tẹ̀lé mi travel náà?
Mo ti gbà, mo ti gbà ó, mo ti gbà.
Ojú mi ṣògbére ẹkún.
Àṣàbí, jọ̀ọ́, mo need the help ẹ ni. Mo dẹ̀ believe pé ìwọ yìí nìkan náà ló lè help àǹtí mi nínú situation tó wà yìí.
Kí ni nǹkan tí mo lè ṣe fún yín?
Ò ṣe. Àǹtí mi ń wá ìyàwó fún ọkọ. Tí mo dẹ̀ believe pé ọmọ dáadáa ni ẹ́. Ìwọ yìí nìkan ni mo lè trust láti ní kó lọ fẹ́ ọkọ àǹtí mi, tí mo dẹ̀ mọ̀ wípé ilé yẹn máa dùn, ó máa tù, tí ò dẹ̀ ní ní problem.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ò yé mi. Àǹtí wọ́n ń wáyàwó fún ọkọ wọn àbí fún àbúrò ọkọ wọn? Kò yé mi dáadáa.
Lóòótọ́ ni, àǹtí mi gangan gangan ni wọ́n ń wá ìyàwó fún ọkọ wọn. Kó dé wá máa wo o. Sórí bọ̀dá Wálé ní burúkú ìyáláyà owó gan o. Wọ́n máa tọ́jú ẹ̀. Ní nǹkan tó dá mi lójú látàyédọ̀rùn. Àṣàbí, o ò ní regret pé wọnú ilé ọkọ àǹtí mi. Ọlọ́run gbọ́, gbogbo nǹkan kí nǹkan tó bá ti fẹ́ bí ìgbà kò bọ́ sínú ilé ọlá ni.
Sister Ṣìkẹ́mi, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí kò yé mi. Ẹ̀yin àgbàlẹ̀ sọ ní pé láìkó ẹ̀gìrì wọn kì í fáwọ́ ẹ̀ ṣègbẹ́dú. Báwo ló ṣe máa wà nulẹ̀ tẹ́ máa ní pé kí wá fẹ́ ọkọ ẹ̀gbọ́n yín?
Fi yẹn lẹ́yìn òkun ẹ́. Problem tàwọn nìyẹn. Àwọn dẹ̀ lọ́mọ reason tó fẹ́ fi fẹ́ yàwó fọ́kọ wọn. Problem tí wọ́n tí ẹni pé kí wọ́n wọnú bẹ̀ kó lọ́ máa jẹ gbádùn, kó máa ṣe bó ṣe wù ẹ́.
Really?
Yeah.
So plan work ni. Ẹ ti jọ pa, ẹ ti jọ kún, ẹ ti gbowó.
Ah ah.
No, kó tẹ̀ ń sọ ó dàbí pé ó ní à wo ọkọ mi fẹ́ rí ní oògùn owó ẹ̀ o.
Hey.
Ó ní láti fẹ́ ọmọ kékeré kan o. Ẹ wá ní òkè ìlú lẹ máa fẹ́ mi o. Ẹ jẹ́ bá yín pọ̀ ọmọ kan wá o. Tó yẹ pé àwa fẹ́ yín o, àwọn ayé máa nà ó ti lọ lé ọlá o, ẹ wá pa.
Ah!
Kó tẹ̀ ń try láti ṣe ní ẹ fẹ́ kó fún mi ṣoògùn owó ni.
Yéè!
Sister Ṣìkẹ́mi.
Ah ah!
Sister Ṣìkẹ́mi.
Àṣàbí, ṣé wọ́n tí mo pè lọ́mọ gidi ló ń sọkúsọ lẹ́nu yìí?
Mi ò rórí ẹ̀sìn àǹtí Ṣìkẹ́mi. Pèmí nìyẹn.
Bọ́lẹ̀ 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 ooo bọ́lẹ̀.
Ah. Èèyàn. Sister Ṣìkẹ́mi.
Àní o bọ́lẹ̀.
Ẹ̀ ń bó lóògùn owó ṣe.
Bọ́lẹ̀.
Olúwa máa ṣọ́ wa o. Èèyàn.
Bọ́lẹ̀ gbèdì lọ èèyàn àbìdí yàn yàn bọ́lẹ̀.
Ẹ kú ìdárò ẹ̀gìrì òkú o, ẹni ká máa fàwọ̀ ẹ̀ṣin gbẹ̀du.
Gbé bọ́dì gbé sóòlù.
Olóde òkú kúkú, ẹ ojúde tí ń koríko. Kò sọ̀dẹ̀ mí kankan, kò lè dàbí omi sọ.
Màámi, ẹni tí mò ń sọ ni, mo dẹ̀ ti mọ ilé ẹ̀, mo ti mọ̀nà ẹ̀, mo ti ṣàlàyé gbogbo nǹkan fún un. Mo mọ̀ pé ó máa lè bá mi tọ́jú àwọn ọmọ mi, táwọn ọmọ mi ò ní lè ní problem. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé ó já sí bákan náà náà, tí bá forí lélẹ̀ tí mo sùn, màá lè sùn dáadáa. Á dẹ̀ lè máa bá mi tọ́jú ọkọ náà.
Ṣé gbogbo ohun tó sọ yẹn bó ṣe rí nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́n, ó ti yé mi, ó ti yé mi. Ọlọ́run á bá wa ṣe, á ṣe é láṣeyọrí, á bá wa gbé ka ibi tó dáa.
Àmín, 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 àmín.
Dábẹ́. Àwọn ibi tọ́rọ̀ wà báyìí sí kò sí wàhálà. Ṣùgbọ́n èmi àti Wálé a sì lọ́rọ̀ tá a fẹ́ sọ. Kò sí wàhálà, gbogbo ẹ̀ ti dábẹ́ ṣe ń tó ti.
Bí orígun mẹ́rin àgbáyé. Àwọn pé ó ṣe díẹ̀. Ó ṣe. Gbẹ́tìrẹ̀ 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 wá gbẹ́tìrẹ̀ kó máa gbé lọ. Gbẹ́tìrẹ̀ máa gbé lọ. Pẹ̀lẹ́. Àbí o ọ̀rẹ́ mi, Ọlọ́run àkúkú wà pẹ̀lú wa, ojú òní tiwa, ọkọ ọmọ ẹni. Torí ẹ̀ mo ṣe ní kó wá bí léni.
Ojú ẹ̀ ò kú, but àmọ̀wẹ̀ ṣé a lè tọ́jú ọmọ wa? Ọ̀rẹ́ mi, àdúrà tá a máa máa gbà ni pé èèyàn bí èṣù, èṣù bí èèyàn kó má wà ní wọn. Ṣé ọmọkùnrin tó ń wò yìí, àbí bí ẹni pé ìgbà tí mo bí tán ni mo bí ọmọ mi tẹ̀lé.
Ó ti dá ìgbà
Ṣé ló ń ṣe bí tẹ̀gbọ́n tàbúrò? Kódà ṣé ló ń ṣe bí ọmọ sẹ́mi gan fún ara mi.
Ó ti dá. Ẹ káàbọ̀. Ọlọ́run á dẹ̀ ṣe yín ní ọ̀rẹ́ ara yín kalẹ̀. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ìbejì ìbejì.
Àmín, àmín.
Ẹsẹ̀ kò ní yà yín, ẹ máa lora yín gbó ni.
Ẹ ṣeun gan ma.
Inú mi dùn, inú mi dùn gan pé mo rí yín.
Ọ̀rẹ́ ò yọ̀ rẹ̀.
Àbí o.
My darling, mi ò fẹ́ kó ṣe iyèméjì o. Hmm? Fi ọkàn ẹ balẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó bá fi sílẹ̀, gbogbo ẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Ìyanu á ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọkàn ẹ balẹ̀. Báwo ni ṣé báàgì ẹ ti wà nínú mọ́tò? I wish you safe journey. Don't feel bad here. Come on. Brighten up. Okay? Tolúwa ló máa ṣe. Ṣùgbọ́n Tolúwa ló máa ṣe. I wish you safe journey. And ìwọ, bá mi take care ìyàwó mi dáadáa. Ṣùgbọ́n bá mi take care ìyàwó mi dáadáa. Ó mọ̀ pé ó dọwọ́ ẹ̀, ẹ̀yin méjì bí ẹ ṣe ń lọ yẹn, Ọlọ́run àmọ́ Ọlọ́run sí. Àwọn ọmọ ẹ máa wà okay. Ìyàwó ẹ̀ nìyí náà. Ó dá mi lójú pé ó máa tọ́jú àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n okay, come on, brighten up. Oh, yeah. Driver dà.
My daughter.
Driver, pe driver wá fún mi jọ.
I miss you. Mommy love you. Love you too.
Ẹkú ìdárò ẹ̀gìrì òkú
Ọlọ́run mú yín lára dá. I trust you. Mo mọ̀ pé ó máa tọ́jú àwọn ọmọ mi. Mo mọ̀ pé ó ní fìyà jọkọ mi. My baby.
Kò sọdẹ mí kankan, kò lè dàbí onísàn.
Mommy love you so much.
Kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mí ṣe níṣojú ẹ̀mí mi ò.
Ìyọkọ mi. Ilé dánwọ́ yín. Ó dọwọ́ Ọlọ́run. Ọlọ́run á ṣọ́ yín padà lágbára Ọlọ́run. Kẹ́ tọ́jú everybody.
Ẹ́ ọ̀nà àwọn máa wò ní gbogbo eléyìí. Wá lọ wọnú mọ́tò, wá lọ wọnú mọ́tò.
Ẹni anytime tó bá lọ lẹ́kọ̀ọ́ kí mọ̀ sí ẹ̀ṣọ́ tí bá.
Wá lọ wọnú mọ́tò. Má sunkún ṣùgbọ́n.
Ojú ni màálù rọ̀ o, ọbẹ̀ ò dára
Don't cry, don't cry. Please don't cry.
Ẹ̀rù bà mí yéye, gbà mo gbọ́jú.
Ìyẹn ti lọ, sir.
Ah, beautiful.
So àwọn bricklayer ti parí iṣẹ́ site o. So ká proceed pẹ̀lú wiring.
Wow.
Then a dẹ̀ fẹ́ ká parí painting ká tó lọ bẹ̀rẹ̀ project tó wà lóṣogbo yẹn.
That's good. Ah, that's very good. Supervisor, mo wà impressed o.
Chairman, madam kọ́ ṣé ń gbúrò wọn?
Well, a máa ń sọ̀rọ̀ dáadáa. But the last time mo bá sọ̀rọ̀, wo bó ṣe bẹ̀rẹ̀ sí jẹ́ ń sáré pé.
Okay. Ṣára wọn ń ṣe dáadáa ṣá?
Mo tiẹ̀ fẹ́ pè náà ni.
Okay.
Kọ́ mi ò tí pè láti. Yeah. Hello? Ah, báwo ni? Ẹ̀gbọ́n ẹ̀ kọ́, báwo lára ẹ̀? Good. Ṣé ó ń respond to the treatment ṣá? Oh, that is nice. Ah, ẹhẹ́n. Sórí bó ṣe sọ̀rọ̀ bá mi sọ̀rọ̀ sí, ọkàn mi balẹ̀. Ọkàn mi balẹ̀, ara mi gan yá. Ó ṣe gan. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má fi sílẹ̀ o. Bá mi dúró tì dáadáa. Ọlọ́run á dẹ̀ fún lálàáfíà. Bọ̀ṣọ́ máa ń jíṣẹ́ fún pé mo béèrè ẹ̀. Oh, lovely, lovely. All right, ó ṣe gan. Màá tún pè ẹ́ ṣùgbọ́n. Ó dàbọ̀. Àlàáfíà ni mummy wà. Àlàáfíà ni mummy wà. All right there. Bye. Oh, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
From your conversation mo ti rí pé everything wà alright.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, inú mi dùn. In fact náà, tí bá bí ṣe ń bá sọ̀rọ̀, ó dà pé ó ti ń improve dáadáa.
Okay.
Jẹ́ n wá sáré rántí àti pé man yẹn sìn.
Man, ó wà very important.
So that Yeah, hello, Alhaji. Ah. Ah, ah. Ah, àwọn aráàlú òyìnbó. Yeah, hello, Ṣìkẹ́mi. Yeah, báwo ni? Ẹ́ Yá mi kú.
Why did you jẹun?
I'm not hungry.
You're not hungry? Ẹ jẹ́ nǹkan kan náà nà. Ẹ Sisi léèrè. Eat your food. My darling. See, mo wish pé mo ní agbára láti dá mọ́ mi padà. But a lè question Ọlọ́run. Eh, please. Tí mo lè bá wọ ìwọ̀n sí i, tó bá rẹ̀ méjèèjì tẹ̀ jẹun, she won't be happy. Please. Eh? For the sake of mommy. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Darling, please. I'm here for you. Eh? Jọ̀ọ́. Ṣé máa jẹun sí? Please, please.
Baby butter is it.
Yes, what's it?
Mi ò láì bẹ́ ṣe ń ṣe wọn. Mo ti set table látàárọ̀.
I'm not hungry. I'm not hungry, honestly.
You're not hungry. Ìgbà téèyàn wá ń ṣe báyìí, báwo lè ṣe fẹ́ káwọn ọmọ náà máa ṣe? Ẹ́ àwọn ọmọ ò jẹun náà.
Wọ́n jẹun kẹ̀.
Yes.
Ah.
Báwọn ṣe tí ilẹ̀ and I thought they will eat. They're not eating. Ẹ jọ̀ọ́ náà. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín.
But I'm not hungry.
No, darling, see, darling, you have to force yourself.
Mo ṣe jókòó kí n wá wo football.
Bí àtọ̀ mo bá rí tẹ́yìn náà bá jẹun, ọmọ náà á jẹun. Ẹ gbọ́ mi yé o. I'm not trying to be heartless. You know I'm not. But nǹkan tó bá ti ṣẹlẹ̀ sẹ́dá láyé, yóò máa gbà á gẹ́gẹ́ bí àgbélébùú ẹni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. She has gone to rest. Gbogbo wa la mọ̀ nílé pé she was in so much pains. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, please.
Okay. That's okay. That's okay. So, what do you have for me for breakfast?
Yeah, mo ṣe bread, tea and water, but kí lẹ fẹ́?
And bun. Okay. It's okay. I'll take that. It's okay.
Àbí kí n sáré clear?
No, don't worry. I'll take it like that. I'll take it. It's all right. Ah, thank you.
Ah, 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 ah. Truth is stronger than fiction.
Bàbá mi, ẹ kú ara fẹ́ra kú ọjọ́. Àní rírú ẹ̀ mọ́dún á jìnnà síra wọn. Pẹ̀lẹ́.
Ẹ wo, kí la fẹ́ bọ́ náà fà? Ó ti gbéṣẹ́ ẹ̀ dé mà. Ọ̀nà alápàdúpẹ́ ni.
Bẹ́ẹ̀ ni,
Àṣeyìí òun.
òun lọ́lọ́run.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó dà, ẹ̀lẹ́.
Ẹ wo mọ́, kí ló dé tí ẹ fi fẹ́ wá sí ọ̀dọ̀ mi? Àbí àṣeyìn? Tí bá dẹ̀ ṣẹ̀yìn, kẹ́ wá bẹ̀ ṣe máa dáríjì mí náà.
Ẹ̀ṣẹ̀ kẹ̀, bàbá mi ò ṣẹ̀ mí, ò dẹ̀ ní ṣẹ̀ mí títí láé. Ìyàwó ẹ̀ náà mọ̀ pé mi kì í máa ń ráyè ni.
Màámi, ẹ tún dé.
Ẹ́ ah ah.
Ẹ ráyè, kí lẹ̀ ń ṣe gan-an?
Ah, ó yẹ
Ẹ ṣáà náà ọmọ tó wà ní ṣọ́ọ̀bù tó ń bá yín tajà.
jẹ́ kí n sọ kí ní ojú mẹ́wàá ò dàbí ojú ẹni. Àwọn ọmọ tó wà ní ṣọ́ọ̀bù tí wọ́n máa ti jẹ ajẹ kó lóhun tó dé, wọ́n á ti jẹ tó wọ̀n kí n tó débẹ̀. Mi ì ráyè ní ò ṣẹ̀ mí.
À ṣe ṣe báyìí. Ẹ ò ṣe wá fara mọ́ wa lára ní weekend. From weekend, ẹ lè máa lo one week lọ́dọ̀ wa.
Àbí?
Ẹ lè máa gbọ́dọ̀ wa lọ sí ṣọ́ọ̀bù náà.
Wọ́n èmi ò ṣe bẹ́ẹ̀.
One week. Hey!
One week ò tí pọ̀ jù.
Màá wá, mi ì ṣe bẹ́ẹ̀. Ẹ one week.
So ẹ miss mi àbí?
Mo miss ẹ bàjẹ́ ọkọ mi.
Oh.
Ta ni tí mo wá miss tí n bá miss wọ? Mo miss ẹ bàjẹ́, àmọ́ mi lè, ó lè mọ̀ pé mi lè jókòó bí kan, mi lè jókòó ni.
Ọ̀dà náà, ẹ jẹ́ kí n wá ṣe báyìí.
Ok.
My dear, ká gbà pé wọn ò lè stay one week.
Yes, darling. Mm-hmm.
Friday kẹ̀dẹ̀ lọ Monday.
Eh, now.
Ó dáa, kò burú. Tó bá di ní Friday tó ń bọ̀, ẹ wá gbé mi. Tó bá dẹ̀ ti di, tó bá ti di àárọ̀ Monday, wàá gbé mi lọ sí ṣọ́ọ̀bù.
Mo ti gbọ́, ah, ṣé ẹ miss mi ni?
Mo tí bá mi ṣe ta mo fẹ́ mi, mo miss ẹ bàjẹ́.
Mommy, you lè wait.
Ọ̀gá! Ọ̀gá!
Wọ́n gbé báàgì kókó wọnú lẹ́jà rẹ̀.
Yes, there.
Ẹ wo fìlà yìí, ó dẹ̀ máa fi jì.
Mo tó.
Daddy, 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 daddy.
Kí ló ṣe wo ní daddy wo?
Ẹ má wàhálà tiwa o. Nǹkan tí mo rí ẹ̀ rí o.
Wàhálà ò ní.
Mọ́mí, wàhálà tiwa lọ́wọ́ nǹkan tí mo rí ta sẹ́ẹ̀.
Wàhálà ò ní.
Ah, daddy, ẹ má bọ̀ sí.
Farabalẹ̀ jàre, kó bá ṣàlàyé kú nǹkan tó ṣẹlẹ̀.
Daddy, ẹ má bọ̀ nǹkan tí mo rí sẹ́ẹ̀. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀ nǹkan tí mo rí.
Kí ló wá mú tó wá já wọlé bẹ́ẹ̀ yẹn?
Ẹ má bọ̀.
My dear, let's go, let's go and find. Ó máa sún mi o.
Daddy nìkan ló
Ẹ wá wá náà, ṣé èmi nìkan máa lọ fojú rí ni?
kí làgbo irú ẹ̀ tí.
Ṣé èmi nìkan mò ń dá gbé bí báyìí? Let's go, let's go.
Daddy, daddy, daddy. Máa ra òǹkè tó bá dé ta.
Kí ló nǹkan kan yìí?
Ọ̀gá, ẹ má bọ̀ o. Ẹ má bọ̀, ẹ má bọ̀ tí mo rí o.
Dúró, ṣé lóòótọ́ ni àkúdàáyà wà ní?
Èmi rèé, ìwọ rè, òun bí mi pé kí náà sí lọ́rùn. Ṣé mo kú rí ni? Ẹ̀yìn bóyá kó o kú ná, tó o bá kú kó o tún padà sílùú yín. Àwọn àmọ́ bóyá kú dáyà ń bẹ àbí òbẹ.
Ìwọ ló máa kú.
Ẹ̀yìn dúró, aṣọ yìí jẹ́ àtúbàgì wò kó má jẹ́ aṣọ òkú àbí aṣọ àtọ̀run náà kó síbẹ̀.
Ẹ túlétúlé tọwọ́ bòkú lójú, bá mi gbé má tẹ̀lú ẹ̀ lẹ́rù. Bá mi wọlé járe.
Èmi ò ní wọlé o.
Ẹ má wọlé, ṣáà mi gbé.
Ìwọ ló ní ìṣe pẹ̀lú ọ̀dà.
Ṣìkẹ́mi, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o. Torí pé fúnra ẹ ló sọ fún mi pé ìyá Tọ̀míwá ti kú. Gbogbo bí mo ṣe máa ń pè kó tó di pé wá túfọ̀ fún mi pé ó ti kú. Ó tún lọ to the point pé o send the pictures mi. Mo ní kó ṣe fídíò kó jẹ́ kí n rí fúnra mi pé tòótọ́ ni o. So báwo ni
Mo dẹ̀ rántí gbà yẹn ìgbà tẹ́ni pé kọ́ ṣe fídíò tó ní pé wọn ò lè ṣe torí condition tó wà pé wọ́n ti decay.
pé ó ti decay, okay.
Ẹ dẹ̀ send coffin nìkan, yes, coffin nìkan lè send.
Ẹ má bínú sá. Àǹtí mi ló ní pé kí n ṣe bẹ́ẹ̀. Àti wípé àwọn ló ní kí ní àwọn ti kú. And gbogbo àwọn pictures tá à ń send sí yìí, a plan ẹ̀ láàrin ara wa ni.
Ah, but why?
Ọkọ mi, fún àǹfààní ara ẹ̀ náà jẹ́. Because mo wò wípé by the time tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo lọ kó máa mo ṣe gbogbo ẹ̀, mo wò pé kí wàhálà yẹn má ti pọ̀ jù fún ẹ. Mo wò pé ah, nígbà tó lóun dẹ̀ bá mi ṣe, mo wò pé irú ọgbọ́n wo ni mo tiẹ̀ lè dá so that òun ní máa pè lọ pè bọ̀ ṣe gbogbo ẹ̀, wàhálà yẹn má ti pọ̀ jù fún ẹ. Mo wá wò pé òkè ká dàbí ọgbọ́n, wàá lè ráyè concentrate sórí àwọn ọmọ àti ìyàwó mi.
Ìyẹn ò dá tó nà.
Darling, over 2 years la fi gbúròó yín.
A dúró kàn fi recover ni torí pé wọ́n ní appointment ní hospital.
For over 2 years. Eh? Ìyẹn ò dá tó.
Níbo ni kí n gbé sí mà?
Gbé sí guest room bẹ́ẹ̀. Come back here. Níbo ló gbẹ́rù mi lọ? Kó gbẹ́rù mi lọ sí guest room. Ẹrù mi. Kí ló ṣe yàrá mi?
Debola. Come on now, you should know better.
No better. Ṣé torí Ọlọ́run ojú òní tí àbúrò mi. Straight to our room. Bẹ́ẹ̀ ni lókè ní yàrá ọkọ mi. Wọ́n máa kó gbogbo ẹ̀ lọ. Rọra o, láti pé ẹ̀ fún help ẹ̀.
Gbọ́ ti
Bẹ́ẹ̀ ni.
ṣáàlẹ̀ dẹ̀ sí tó ṣe.
Bẹ́ẹ̀ kò sí kankan.
Ó jàre.
Ẹ jókòó mà.
Ṣáàlẹ̀ ti lè dáadáa.
Bẹ́ẹ̀ ni mà, ara wọn ti yá. Bẹ́ẹ̀ wọ́n wà lókè.
Wálé ńkọ́?
Ọkọ mi wà lókè. Bẹ́ẹ̀ ni.
Ẹ rọra o, rọra o, díẹ̀ díẹ̀ o.
Kò sí kankan. Kò sí kankan.
Ṣára ẹ ti yá dáadáa.
Ọlọ́run ti ṣe ìgbàkóso. Ara mi ti wò kù. Kò sí anything. Pírí lológo ń jí.
A kì í gbókùn ẹyẹ lórí ìtẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Olúwa ṣe pẹ̀lẹ́, wá kú oríire.
Kò sí kankan. Kankan. Àṣẹ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Kò sí kankan.
Pẹ̀lẹ́, Olúwa ṣeun.
Olúwa ṣeun. Grandma, ṣé kí n bá yín ṣe usual yín? Kí sáré wọ kitchen sí kí n ṣe ń pápápá.
Máa jẹ torí ayọ̀ ni mo bá wọlé.
Ah, yes. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, yes ma.
Pé kò ṣì sáà jókòó síbẹ̀ yẹn, ibo ló ń lọ? Èwo ni tiẹ̀ láti bo ló fẹ́ ṣe oúnjẹ fún ìyọkọ mi? Màmí, ṣé ẹ tí mi sùn oúnjẹ ni? Ẹ mọ irú àwọn ẹ̀fọ́ tí mo máa ń rò fún yín yẹn tí màá wá fi edé máa fi edé sí pálá kọ̀ṣẹ́ fẹ́ pálá àti akàn àbí.
Ẹlẹ́mìí méje.
Màá lọ bá yín ṣe wá sí i.
Àbí nǹkan tó yà ní ewu ìyẹn jẹ́ kóun ló ṣe.
Màmí, kò sí kankan tó ṣe mí. Tó bá dẹ̀ tẹ̀ ti kọ ọ̀rọ̀ yín, ẹ wo bó ẹ ṣe rí lára mi. Ẹ jẹ́ kí n sáré bá yín ṣe oúnjẹ. So, orí mi wípé mo dìde, ó dẹ̀ sì jókòó. Dìde kò tẹ̀lé mi, nǹkan palágbé. Dìde, my friend. Dìde now. Ah.
Ó dáa, ó dáa. Wálé. Wàhálà dé. Ó lágbára. Ó lágbára.
Kí lẹ fẹ́ àṣegùn? Kí lẹ fẹ́ ṣe? Ìyàwó. Ìyàwó. Èwo lẹ fẹ́ àṣegùn? Èwo ni ká ṣe gan? Ìyàwó. Ìyàwó, ìyàwó. Ẹ̀yin lẹ bá dẹ́kun tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ tún ládé ògùn mọ́. Ẹ ládé ògún mọ́.
Wálé. Wálé. Kí lẹ̀ ń ṣe mí báyìí?
I'm just taking a nap here.
Nap. Níbí báyìí.
Kí ló ṣe wọ? Kí ló dé tó ìwọ lọ sùn ní ìwọ?
Ó yá, ẹ dìde kẹ́ lọ sùn. No, ọ̀run kò mí jàre. Mi tẹ́ tí ìwẹ̀ mi ti ṣe nǹkan kan. Mo fẹ́ wo TV.
By this time?
Ó yá, ẹ dìde kẹ́ lọ sùn. Ó yá.
Wọ́ bí mo ṣe wà ní báyìí, mo wà comfortable báyìí.
No, no.
Honestly,
Ẹ lè wà comfortable now. Eh? Torí ọrùn yín. Ó yá, get up now. Ẹ lọ sókè kẹ́ lọ sùn.
jẹ́ kí n wà báyìí jàre. I'm good. Your room?
No, go and sleep upstairs now.
No, I'm fine here.
Okay. Ṣé ẹ wá sùn yàrá mi? Mm-hmm. My room. Ẹ dìde. Get up. Ẹ lè sùn rárá.
Your room.
Ayé mà níkà o. Wálé tí kò rí mi láti ọjọ́ yìí. Àbínú ẹ̀ ò dùn láti rí mi ni? Àbí Jùmọ̀kẹ́ ni kò jẹ́ kó yọjú sí mi ni? Láti odidi ọdún 2. Ẹni tí èèyàn gbé lẹ́yìn kó wọ́n máa lọ àfi eyín tí mo gbé kó wọ́n máa fi gé mi jẹ o. Ah, àmọ́ mi ò ní gbà o. Mi ò ní gbà. Adéwálé.
Kí ló ṣẹlẹ̀?
Adéwálé. Adéwálé.
Yeah.
Ó mà níkà o. You are so wicked. Mo lọ kúrò nínú ilé yìí for the past 2 years. Mo dé. Inú ẹ ò tiẹ̀ dùn láti rí èmi. Èmi ìyàwó ẹ. Ah, ah. Mi ì dẹ̀ expect pé ó yẹ kó rí báyìí. Èmi dẹ̀ ro titi ẹ mọ́ ti tèmi. Mo wò pé kíyà má jẹ, kíyà má jẹ àwọn ọmọ. Mo fẹ́ yàwó fún ẹ wá sínú ilé. Ó wá wò pé kí ló lè fi sọ mí lẹ́sàn-án ní wípé kò abandon mi.
I don't get that. I don't get that.
Lálẹ́ àná ibo ló lọ sùn?
Oh. Oh. Má bínú jàre. Actually, mo sùn síbẹ̀ yẹn and I slept off. You know? In fact, gan mi mọ bí mo ṣe dé inú yàrá yẹn.
Ó lè mọ bó ṣe dénú yàrá yẹn.
Because I was, no, it wasn't deliberate.
Because I know it's very, very obvious that you don't love me anymore. You don't even feel anything for me anymore.
How will you talk like that? Come on.
That is the reason why you leave me alone.
No, I never did that. You know I can never do that.
Aha.
No, that's all right. I'm sorry, okay?
Anyway, let me tell you this.
I'm sorry.
I'm still your wife. Hmm? I'm still your wife.
Yes, I know that.
You know that. You know that.
Yeah.
Ṣorí ìyàwó ẹ̀ á better lady tí mo fẹ́ wá sínú ilé wa fún ẹ kó lọ sọ fún pé kò lè lé mi nídìí ẹrù mi. Kò dẹ̀ lè jẹ́ kí o fi ẹ̀tọ́ mi kò fi dùn mí. Torí pé èmi ni mo ní ẹ́. Ọkọ mi ló jẹ́. Ó dẹ̀ fẹ́ mi ní ṣùlọ́kà ni. Anyway, mi ò ní gbà.
It's all right. No, it's I've heard it.
Mi ò ní gbà o.
It's okay.
Mi ò ní gbà o.
Oh.
Adéwálé o mọ̀ mi o. Mi ò ní gbà.
Èmi ò mọ̀ pé nǹkan báyìí ló wà lọ́kàn ẹ̀. Èmi kàn tẹ̀ ní kí n wọlé wá kí n sáré wá shower ni. I don't know you're taking it this personal. You don't have to take it personal, okay? It's all right, má bínú. Come and sit down.
Anyway, let me just advise you. You better adjust yourself. I'm back and I'm your wife. Anyway, kò sí anybody tó lè fi nǹkan mi dùn mí. Not even her.
But that's all right. That's all right.
Kò sí anybody tó lè fi nǹkan mi dùn mí.
It's stop laying too much emphasis on that. Mo understand that. It's okay.
You don't even understand me. You don't even know how I feel. You don't even know anything about me.
Okay, I'm sorry. Okay, I'm sorry. I'm sorry. I'm sorry.
Anyway, you need to take your shower.
I need to take my shower. Sorry, please. It's all right there.
Okay, please tell me something.
It's all right.
It's like you don't even love me anymore. Do you still feel anything for me at all? I don't think so.
Okay, I do. I do. I do. It's all right.
I don't think so.
It's okay. Sit down. It's okay. I don't want to be late. Yeah. Please, sit down.
You don't want to be late, yeah?
Sit down.
Ah, àṣírí, ah, àṣírí ni o. Ah, àṣírí, ah, àṣírí ni o. Truth is stronger than fiction. Ọ̀rẹ́ ṣòtítọ́. If you try to
Mm-hmm. Ah, ó ga o. O ṣáà ń kó sílé, o ṣáà ń kó síta ṣá. O fẹ́ gbọ́kọ mi lọ́wọ́ mi. Àmọ́ Ọlọ́run ò ní fún ẹ ṣe. Gbogbo bó ṣe ń plan ẹ̀ tó ṣe ń rò tó rò pé o lè gbọ́kọ lọ́wọ́ mi pẹ̀lú gbogbo pẹ́pẹ́ fúrú tó ń ṣe yìí. Ọlọ́run ò ní gbà fún ẹ. Ṣó ti gbọ́?
Ìyá wa, ṣé ẹ ti gbàgbé ni?
Pé kí nìyẹn ọjà rẹ̀?
Bí ọkọ wa tá à ń sọ̀rọ̀ ẹ̀, ẹ̀yin gangan lẹ mú mi wálé
Tí ẹ fẹ́ mi fún? Kí wàá ní gbogbo làlà kókó fẹ̀fẹ̀ kò yé mi o.
So torí pé mo ti wá mú ẹ wálé pé kó wá fẹ́ ọkọ mi, ìyẹn wá ní o fẹ́ kó lé mi nílé ọkọ yẹn.
Ọkọ wa.
Ọkọ mi kò ń ṣe ọkọ wa, ọkọ mi.
Ẹ dúró náà. Èmi ò lé yín o. Bẹ́ẹ̀ ni mi ò ní yín lára. The same way tèmi náà ṣe wà nílé ọkọ mi, mi ò fẹ́ kẹ́ ẹ lé mi, mi ò dẹ̀ fẹ́ kẹ́ ẹ ní mi lára tó pé ẹ tẹ̀lé lé mi náà.
Ó tiẹ̀ ń ní mi lára. Ó lóun ní mi lára. Ó ní mi lára. Mo dé, ó yẹ kó jẹ́ kí n ṣe oúnjẹ fọ́kọ mi ló ṣe gbogbo kùkù kẹ́rẹ́ kùkù kẹ́rẹ́ kùkù kẹ́rẹ́, ò tiẹ̀ fún mi láyè, ò fún mi ní breathing space. Kí ló dé? Ó ní mi lára.
Ìyáálé mi, ẹ lè lé mi nítorí kò sí ibi kankan tí mo máa ń ru oyún yìí lọ. Kò sí. Bẹ́ẹ̀ ni. Ọ̀.
Oyún ẹ̀sín, oyún ẹ̀sín, oyún ìdọ̀tí tó gbé sínú tó ń sọ pé kò síbi tó máa gbé ẹ lọ, kò sí wò ó.
Ìyáálé mi. Dúdú kẹ́ndé oh, dúdú kẹ́.
Òjò ẹ̀sín ẹ̀, òjò ẹ̀sín ẹ̀, ó ti ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, òjò ẹ̀sín ẹ̀ ó ti ń rọ̀. Wò ó. Ó ti dé. Mi ìríyàn sọ fún mi pé ó ti, ah, kí ló ń jẹ yìí? Ọ̀.
Come on now, mo ń jẹun náà.
A nírú àmàlà tó wọ́n láìkí mo ti bẹ̀rù onísùúrù jẹ́ kí lọ gbóúnjẹ wá.
Èwo ni ká ṣe gan? Ìyàwó, ìyàwó.
Olówó orí mi. Ó ti irú àmàlà tó wọ́n láìkí. Kí nìyẹn?
Kí ló kí ló gbogbo òṣìṣẹ́?
Ó ti ṣe kí ni?
Ẹ sọ fún wọn dáadáa tẹ̀ ṣe tó mọ̀ kọ́ wọ́n yìí ràn àbí kí ni? Ẹ gbóúnjẹ òṣìṣẹ́ sọ̀rọ̀ jáde kí ni? Kí ni? Kí lè fẹ́ ṣe lọ?
Kí ni? Ó sọ pé kọ̀ọ̀kan mi kó má jẹun nínú ilé mi, nínú ilé mi. Ah! Mi ò ní gbà nínú ilé mi.
No, no, don't do that. You don't do that. Don't do that. Don't do that. You want drink water.
Ó ṣe àmọ̀ tí gbá, ó yẹ àmọ̀ tí wá, ó ṣe àmọ̀ tí wá nínú ilé mi. Kò ní dà fún ẹ, kò ní jẹ.
Hey! Mo tí nǹkan ti dálẹ̀ sí. Má jà mí nù náà.
Kí ni?
Lọ mú kọ́kọ́rọ́ mọ́tò wá jọ.
Ṣé mi wọ́n bí kọ́kọ́rọ́ mọ́tò wà ní?
Lọ́nà lọ mú kọ́kọ́rọ́ mọ́tò wá.
Níbo?
Nánà kú yàn lọ́rùn, mò ń jẹun o. Mò ń jẹun o. Màá jẹ́ máa gbà mí kẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ́ ó ní bílí pé ọmọ ọwọ́ Jùmọ̀kẹ́ ọmọ àlè ni. I'm telling you, ọmọ tí Jùmọ̀kẹ́ bí èmi kọ́ ni mo ní. Ah! Ẹ
Àǹtí!
ẹ máa gbà mí kẹ̀.
Bọ́
Ẹ máa sọ fóònù, máa sọ fún ẹ lójú.
Máa bọ̀ ẹlẹ́sìn, ó ti sọ fún ẹ pójú ẹ̀sìn ẹ máa tó rọ̀.
Aṣọ́màlè kí ló tún gbọ́ gbèrè tó ń béèrè lọ́wọ́ mi? Ọgbọ́n màlè wá ká mi mọ́lé. Ẹ máa gbà mí kẹ̀. Kò tí ẹjọ́ wo.
Onírìn ìyà, aṣẹ́wó onínàbì, onínàbì, ṣé mi ò sọ fún ẹ? Mo ní òjò ẹ̀sìn ẹ máa tó rọ̀. Ṣé kò ti rọ̀ ń sìn? Aṣẹ́wó onínàbì, aṣẹ́wó, aṣẹ́wó, aṣẹ́wó. Ó máa kúrò nínú ilé yìí. Ó láàní gbà kó gbọ́mọ àlè dúró sínú ilé yìí. Ó máa kúrò, ó tún tẹ̀lé ọkọ mi lọ. Irọ́ ló pa, ò ní lè kó sí lórí.
Ó ga ọ, ìyá Jùmọ̀kẹ́, nǹkan tó ń sọ yìí kò tí ì yé mi. Mo fẹ́ kó láyé mi dáadáa.
Ìyá mi, bó ṣe yẹ lẹ́nu gan ló yé mi náà lẹ́nu. Nígbà tí ìyàwó ọkọ ẹ̀ máa dé padà dé tán ló kú tí ò kú mọ́. Òun ló ṣàyàrí pé ọmọ àlè ni o, ọmọ àlè lọ gbé wá fọ́kọ wọn, ọmọ àlè ni o. Bọ́kọ náà ṣe lọ ṣe tẹ́sì nìyẹn o. Tó di pé bẹ́ẹ̀ ni DNA test.
Test DNA test.
Bó ṣe rí pé kì í ṣe ọmọ òun nìyẹn. Kò wá yé mi ọ̀rẹ́ mi, kò yé mi. Mi mọ ibi tí Jùmọ̀kẹ́ ti gbé oyún ọmọ àlè wá.
Dúró ná. Ìgbà tó ń lọ ṣe DNA test, wọ́n wá ní ọmọ tí Jùmọ̀kẹ́ bí kì í ṣe tọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Níbo ló ti róyún?
Kò yé mi o. Kò yé mi o.
Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́ náà wá dà.
Jùmọ̀kẹ́. Mo sọ pé mi gbọ́dọ̀ rí. Àfi tó bá lọ gbé ẹni tó lóyún fún, tó bí ọmọ yẹn fún, tó bá lọ gbé wá ni màá tó rí. Láì jẹ́ bẹ́ẹ̀, mo lè kọ́ lọ́mọ láyé lọ́run.
Ó máa ní sùúrù ni. Àgbo ni àìtí gbà. Ní sùúrù.
Ọmọ adójútì mi, èrùpọ̀ dójútì mi, olùpọ̀ yẹ̀yẹ́ mi. Ibo ló ti bá? Mi ń ṣe ṣìnà, mi mẹ́kùnrin méjì nílé bàbá ẹ̀. Kí ló dé?
Jẹ́ ká ní sùúrù. Èmi gan mo fẹ́ rí Jùmọ̀kẹ́ fún ara mi. Because ọ̀rọ̀ yìí ó sì ń dàbí àlá lójú mi. Àbí kì í ṣe ṣé kì í ṣe pé wọ́n dọ́gbọ́n sí ṣá?
Bó ṣe rí lójú èmi náà ni. Kò yé mi o. Kò yé mi torí òun náà ò lè sọ̀rọ̀, òun náà ò lè sọ ká, kò lè sọ nǹkan kan, ó kàn wò ní.
Kò sọ̀rọ̀. Wo ọ̀rẹ́, sùúrù lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Jẹ́ ká fi sùúrù ká fi ṣe o.
Ó dáa.
Jẹ́ ká rí Jùmọ̀kẹ́ lọ ká gbọ́ tẹnu Jùmọ̀kẹ́.
Èmi ò fẹ́ tèmi, èmi ò fẹ́ rí. Mi ní kankan tí máa ṣe fún Jùmọ̀kẹ́. Adójútì ni ọmọ, ó dójútì mí láàrin àdúgbò. Ah.
Àṣírí, àṣírí ni o. Truth is stronger than fiction. Ọ̀rẹ́ ṣòtítọ́. If you try to grab all, you will definitely lose all. Ìwà rere o ló yọ ọmọlúwàbí. Ewúrẹ́ fẹ̀yìn gbògiri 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 lóhùn ẹ̀ o.
Ah, ẹ káàsán, Mr. Wale. I'm good as well. Yeah, mo ní kí n sọ fún yín pé result test DNA tá a ṣe nípa àwọn ọmọ yẹn ó ti jáde. Ó máa dùn mọ́ mi ní tẹ́ bá lè wà. Well, if you insist, màá sọ fún yín, but I'm afraid láti sọ fún yín pé negative ni result yẹn bá jáde, ẹ̀yin kọ́ lẹ làwọn ọmọ méjèèjì.
Don't have a child.
Hello, sir. Hello? Please, ẹ ní láti calm down. Please, please, take it easy, sir. What a life. Ah, kí wọ́n yọjú sáwọn ọmọ yẹn.
Demola! Demola! You are a dead person. Demola! Kí ló fi pè lọ? Àwọn ọmọ tó kú yìí. Adéyínká àti ìtọ̀míwá sọ̀rọ̀ mi. You are a dead person. Don't let me go. No, I won't. Can you imagine?
Fẹ́ pọmọ lọ́mọ, ọmọ tó yẹ kó máa gbé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ọmọ tó yẹ kó gbé oúnjẹ dání báyìí kó ní kó máa jẹ lọ́wọ́ ẹ̀. Oore bàtàbàtà ló ṣe fún ìdílé yìí. Mi ò gbàdúrà láyé yìí kí n má dá ṣe àdúrà fún ọmọ yìí pẹ̀lú oore tó ṣe mí. Ohun tó mọ̀ máa jẹ́ kó mọ̀ lénìí. Wálé, nígbà tí o ṣe àṣemáṣe nígbà tó wà ní kékeré, tí mo bẹ̀rẹ̀ sí ní irú ẹ̀ kiri hospital, mo dé hospital, wọn ni wọ́n máa ṣe surgery fún ẹ. Mo taṣọ, mo ta góòlù, gbogbo ohun tí mo ní ni mo tà tán. Ẹ̀yìn tí wọ́n ṣe fún ẹ tán ni wọ́n jẹ́ kó yé mi wípé àtó ẹ ò lè di ọmọ. Mo ké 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 bí kí n fò sọ́lẹ̀ kí n kú pé kí ni mo wá wáyé fún. Ṣùgbọ́n mo gbà fọlọ́run, mo bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Mò ń wò wípé dókítà ṣe tiẹ̀, kò sí tọ́lọ́hun ò lè ṣe. Èmi ò mọ̀ pé bí tádùúrà mi máa já sí ni. Òun ló fọmọ olóríire yìí ló fi ta mí lọ́rẹ. Ó fẹ́ ọmọ yìí, mi ò sọ kọ́kọ́ fún un, ṣùgbọ́n fúnra ara ẹ̀ làṣírí ẹ̀ tú sí lọ́wọ́. Ebi tẹ́sì tẹ́ lọ ṣe, òun ló gbé kalẹ̀ tó rí. Kò dẹ̀ ṣe ní kò ṣe méjì. Ó pè mí, ó sọ fún mi, mi àti ẹ̀ẹ́dẹ́jọ sọ̀rọ̀. Mo ní ṣó fẹ́ gbọ́ ọmọ yìí, mo fẹ́ kó bò mí láṣìírí ni. Ọlọ́run ò ní tú náà àṣírí ìwọ náà. Mo nítorí ohun tó sọ fún mi tí ń bá ní mi ò mọ̀, irọ́ ni mo pa. Ó dẹ̀ gbà sí mi lẹ́nu, ó bò mí láṣìírí. Démọ́lá, torí Ọlọ́run, mo fẹ́ kó bò mí láṣìírí ni tí n bá ní mi ò mọ̀, mo mọ̀ ọ́. Mo mọ̀, ṣùgbọ́n mo fẹ́ kó bò mí láṣìírí. Àṣírí ìwọ náà ò ní tú, ò ní dààmú. Ó mọ̀ pé mo fẹ́ràn ẹ̀. Gbogbo ibi tó bá ti mọ̀ kó ṣáà ti lè fọkàn wá. Mi ò kọ́ ọ́. Mo fẹ́ kó jáṣìírí láàrin èmi àti ẹ ní. Láàrin èmi àti ẹ, mi fẹ́ kéde kankan gbọ́. Má sọ fóun gan fúnra rẹ̀. Torí mi sọ fún láti kékeré náà. Jọ ọkọ mi, torí Ọlọ́run, ṣé wàá bò mí láṣìírí? Jọ wo.
Màámi, ẹ dìde.
Ó ṣe.
Mo ṣètò bá dójú ọdún ṣe nínú against mi.
Ó ti wo ẹ tá ń bí mi, Ọlọ́run ò ní jẹ́ mi ní ẹ. Mo máa dúró tó ní nǹkan kò ní ṣẹlẹ̀, kò lè lẹ́yìn kankan lágbára Ọlọ́run. Jọ. Ṣé ó ṣe. Àṣírí ẹ ò ní tú.
Mi lè bímọ.
Bẹ́ẹ̀ ni, tí wọn náà bá wo gbogbo àwọn tí wọ́n wá ní tó ń ṣe tọkàn kiri kiri tí wọ́n lè dúró, wọ́n lè dúró. Ṣé kó jẹ́ wípé bó ṣe lówó kí gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀kọ́ máa rí i pé ò lọ́mọ láyé, ó mọ tó máa sọ ni. Á ló ti fọmọ tó yẹ kó bí ó ti fi ṣòwò ni. Ṣùgbọ́n mo yóò tún náà àṣírí mi, ó bò mí láṣìírí kí wọn náà bá lè lọ́mọ láyé. Wà ló fẹ́ pa. Pa! Lọ mú àdá kó wá fi pa. Tó bá dẹ̀ pa tán kó pè mí náà ni. Torí mi ò ní fi bí fún olóore, olóore ọmọ ni. Olójẹ́ lọ́mọ ọmọ láyé. Òun ló jẹ́ lọ́mọ ọmọ láyé.
Ah, mami.
Ọmọ tó bò mí láṣìírí tí ò jẹ́ káṣírí mi tú síta.
Ah.
Yóò jẹ́ káráyé mọ ohun tó ń ṣe mí.
Ó máa ṣe o. Ó máa ṣe o.
Ah!
Ayé mi.
Ẹ wí fún ni o.
Ah. Oh.
Ẹyọ sọnù,
Ah!
ẹyọ nínú yọ nínú. Ìgbà wo? Adìyẹ kò lè tiwòyí máa sunkún àìléyìn. Bí ìrẹsì bá ń pàkúta o, ẹnu oníbàárà kọ́ ló yẹ á ti gbọ́. Ẹni tó pe ní ká wá jẹun, tàdé bí oúnjẹ ò tó dín ní lọ́wọ́ mú. Ohun tó bá lè parí, kò yẹ kó kúkú dáwọ́lé o. Kò yẹ kó dáwọ́lé ọ̀rẹ́ o. Kí ló fẹ́ gangan? Sọ fún wa, sọ fún wa ká gbọ́ o. Ìyàwó. Ẹ̀yin lẹ bá jẹ́gún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ tún ládé ògún mọ́. Kí ló dé? Kí lẹ fẹ́ ṣe? Ìyàwó. Igi èyí wọ́n ẹ̀yọ́ dànù. Ẹ̀yọ́. Tọ̀hún ò dá ẹ̀yọ́ nínú. Ẹ̀tún yọ. Ìgbà wo? Ìgbà wo? La ó sọ bẹ́ẹ̀ tí ó jìnnà. Tí ó jìnnà. Ẹ̀rọ ẹni tá a torí ẹ̀ gbà wẹ̀. Tómi jọ̀sán gangan. Bí onídìí obìnrin kì í jẹ́ kú mólú. Ẹni tó lẹ́gùn ọ̀hún máa jó o. Tó dẹ̀ yá tó ní kò ní jó mọ́.